Tún ti dé bá a ṣe ń dé láṣàlẹ̀ yìí. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá. Mo lémi náà lẹ́ máa máa wò. Ẹ lẹ́ ń bẹ̀ yẹn kó iṣẹ́ látàárọ̀. Ẹ kú ìyànjú lè tó. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ọlọ́run ọba ó dọwọ́ rẹ lónìí o. Ọlọ́wọ́ gbọgbọrọ. Ọlọ́run ọba tó dági gbígbẹ, òun ló dági tútù. Ìwọ ni wọ́n lè dá. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Àtúntì dé lórí ètò ẹkú ìyànjú. K1 The Ultimate. Ẹ ṣe ń wọlé sórí ètò lárí ní ẹ káàbọ̀. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ẹ ǹlẹ́, ẹ rè wá, ẹ kú wájú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ bí iṣẹ́ látàárọ̀, ẹ káàbọ̀ o. Ìwọ tó dẹ̀ṣẹ̀ṣẹ̀ ń lọ, ẹ kú ìmúra. Ẹ wá nǹkan tútù kẹ́ dà sáyà. Ọlọ́run ọba ògo ni fórúkọ rẹ o. Àfẹlẹ́ yìí náà lógo ni. Mr. Debisi Adébáyọ̀ àríyìn o, welcome to our program. Ẹ kú yẹn jù. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Bẹ́ẹ̀ lèyí tẹ fi ń gbọ́ mi kò ní dí. Bàbá ló ń ta ló jẹ́ kẹ́ ẹ máa wò mí. Àwọn náà wà ń di ẹ̀rọ. Bí wọ́n ṣe jókòó ń bẹ̀ látàárọ̀ nìyẹn. Torí kó lè bá a dùn náà ni. Torí ẹ̀yin olólùfẹ́ wa. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ẹ kú ìyànjú ní ètò tó ń lọ́wọ́lọ́wọ́. Àmọ̀pẹ́ láìkí K1. Ẹ̀yin tá a bá ń láǹfààní àti ṣe ẹ́ lò sí yín, àmọ́ ṣe ẹ́ lò sí yín o. Kí ni wọ́n ṣe lọ́wọ́ níbi tó wà? Ọ̀sẹ̀ tó ń parí lọ. Ọ̀nà wo ni wọ́n ń gbà yan Ọlọ́run lógo?
Ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà.
Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Àìtìnú bẹ mọ́ wá sí ìlú bẹ lọ́wọ́ Ọlọ́run ọba.
K1 The Ultimate.
Ọba ìlú tó là
Àwọn tó rìn wà lọ́dọ̀ mi gangan nìyẹn.
sí ìlú tó lọ́jọ́ gbogbo.
Àwọn àgbààgbà, àwọn tó yeye dáadáa, àwọn náà mọ tó rìn yìí sọ.
Torí pé ṣe tèmi ọmọkọ làwọn mi àṣẹ Ọlọ́run ọba.
Aya bàbá ló ń taari yín o.
Aborí má fi
Gbogbo bí ló ti kún fún òórùn. Àwọn wà náà stúdíò lókè ń bẹ̀ yẹn. Stúdíò yàrá kejì ni wọ́n wà, ó ti yé yín.
Wá bá wa ṣe.
Ibi tóbìnrin máa ń gbé, ilé ìdáná. Òórùn ẹ̀fọ́ rírò.
Ojú má ṣe tì mí o. Ó bá mi ṣe.
Ọlọ́run ọba ò ní jẹ́ kójú tì wá o.
Nínú gbogbo tá a bá dáwọ́lé a máa yọrí sí rere.
Ṣebí final decision pẹ̀lú.
Ẹ sàmì kẹ̀kẹ́ mi àdúrà jẹ. Ọlọ́wọ́ gbọ̀ngbọ̀n kábíyèsí rẹ̀ Elédùmarè. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá
Èrè pé mo lọ́lọ́run tèmi wà.
pèmí náà lẹ́ẹ̀ máa wò lórí ètò.
Má ṣe lọ́jọ́ gbogbo.
Orí Dayọ̀ Agbọ́lá rédíò TV la wà, ibẹ̀ lẹ ti ń wò mí kedere.
Wá jíjẹ mímu lọ lóní ó.
Ohun tá a jẹ la wá lọ wà nípàdé tí ó jẹ wá. Ẹ sàmì kẹ̀kẹ́ mi àdúrà jẹ.
Padà bọ̀ bí Elédùmarè máa jẹ́ ká.
Ẹnu jìnjìn. Bẹ́ẹ̀ ṣe ń wọlé la rí yín, ẹ káàbọ̀.
Torí wọn máa jẹ làwọn ká má ṣe pàdé ohun tí ó jẹ wá. Ìwọ ló ní ká béèrè lọ́wọ́ Elédùmarè wà bá wa pàṣẹ sí. Ajagun ṣẹ́gun, ajagun ṣẹ́gun, mo wojú rẹ o. Wá bá mi ṣe tèmi bàbá. Ọ̀rọ̀ wa kó dayọ̀. Tètè bá mi ṣe. Kójú má ṣe tì mí o. Kó bá mi ṣe.
Ọlọ́run ọba, ògo ni fókọ̀ rẹ o.
Mo pẹ́ sáré owó, lọ́kàn pẹ́ sunkún ọmọ bẹ́ẹ̀.
Gbogbo ọ̀nà làwọn ń gbà láti máa yìn ọ́ lógo.
Èmi dẹ̀ gbàgbọ́ lọ́wọ́ bá gbọ́ wá sí ìwúrò tí bá wà.
Torí pé ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló lè sọ bẹ́ẹ̀, ìwọ ló lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba, ògo ni fókọ̀ rẹ. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́ ń bẹ̀ yẹn? A ní ká rọra máa múnú yín dùn lórí ètò.
Àní ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ.
Àwọn òwò ìwọ fẹ́ bá lọ?
Ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ. Ṣe
Wàràwàrà ká bá wọn lọ.
Ó wá ní láyò láyò. Ó wá ní láyò.
Ìwọ tó bá mú rìn yìí, à ń ṣègbè.
Lákàrà ó láyò. Aṣáájú ọmọdé
Ó yẹ kó o pè mí lọ́hùn kú. Àǹfààní wà láti polówó ọjà yín lórí ètò. Ẹ kú ìyànjú. Ìjẹ́lẹ̀ ìdáná lẹ́yìn wà.
Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ojú. Tó bọ́ sẹ́ńkùlé ó, lómìnira gbọ́dọ̀ nù ó.
Ẹ̀rí nǹkan bí o.
Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ojú.
Ẹ rọra máa mú jóńbi tẹ́ ẹ bá wà.
Tó bọ́ sẹ́ńkùlé ó, lómìnira gbọ́dọ̀ nù ó.
Ẹ má jòjú, ẹ má jò gbàgbé oúnjẹ tí bàbá ò jẹ nínú ilé o. Ọ̀nà àti jẹ́ kóúnjẹ bàbá yá náà là ń wá.
Ojú ọ̀run tó ṣú
Bẹ́ẹ̀ la ṣe mẹ́tò wá fún yín, ẹ kú ìyànjú.
Ó bẹ̀rẹ̀ sí ní yọ.
Kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ìwọ ò ṣe ya stọọ kó wá nǹkan tútù, kó bu nǹkan tútù sáyà, kó nà fẹ́lẹ́fẹ́lẹ́ sórí bẹ́ẹ̀dì.
Lọ́lá lé ààyè fún. Àìmọye ló ń bẹ̀ ọ́.
Ìwọ tó ń ṣe kántákántá, kò sẹ́ni tó tó ọ, kò sẹ́ni tí ó mú ọ. Ìwọ nìkan kọ́ la dálé ayé fún o. Rántí ọ̀la, ọjọ́ kan ó fààyè ilẹ̀. Ọlọ́run ọba ló dì ẹ̀mí rẹ mú títí tó fi wà láàyè lónìí.
Ọ̀rọ̀ lágbájá
Òun náà ló lè sẹ̀mí náà lẹ̀. So kí ló jẹ́? Yẹra rẹ wò.
Tó bọ́ sẹ́kùn.
Kí ló ń pera rẹ?
Tó domi náà gbọ́dọ̀ nù.
Ọlọ́run ọba tó gbélé ayé lọ́wọ́, ògo ni fókọ rẹ o.
Ọ̀rọ̀ màrí o, ẹ dákun ẹgbẹ́ ìyẹ̀wò.
Ẹ ń gbọ́.
Mr. Yorùbá mi, a rí yín o, ẹ káàbọ̀ sórí ètò wa. Àǹfààní máa wà láti ju ìbéèrè pàtàkì sórí ètò.
Aráyé burú, ẹnu aráyé lẹ́bọ̀.
Ẹ fi message ránṣẹ́ sí wa àbí kẹ́ ẹ comment.
Ayé má fẹnu pa Ọmọ làwọn mi ò máa ní fowó ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí ní kẹ́ ẹ dẹ̀ máa share rẹ̀. Ẹ máa bá wa lórí YouTube live and direct lórí YouTube, ẹ máa máa wò wá kedere.
Gbogbo bí mo ṣe ń wí Ṣọlá.
Ẹ̀yẹn ṣáà ti subscribe.
Àjàṣe ẹ̀kú tọ́jú ohun. Ọlá bàbá Christmas ọ̀rẹ́ tèmi ọlọ́wọ́ làwọn ìyàwó ti tó tó àbúkà o. Ibi táyé burú dé. Ìgbà kan tún máa ń wí wọ́n náà mú l'Amẹ́ríkà. Dr. Mọ́gbọ́n làwọn mi ọlọ́wọ́n máa ló pọ̀ mọ́ yọ. Gbogbo ará ilé tó fi concern tí gbogbo wọn sáré sọ̀tún. Tó ń wá mi láti rí mi láti bí mi. Àyìndé wá sí ìlú gbogbo ìyẹn ṣe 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 ṣe. Àní mo sọ́nú orin tó ré kọjá.
A rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o.
Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ojú.
Ọ̀rọ̀ lágbájá.
Tó di nínú agbádá nù. Ọ̀rọ̀ màrí ó ẹ̀dá kún ẹgbẹ́ yẹ̀ wò.
Ẹ gbọ́rọ̀ bàǹtàbàǹtà, ẹgbẹ́ ìyẹ̀wò síra wọn. Mr. Ọlábọ̀dé Aríyín, welcome to our program. Ẹ kú ìyànjú.
Ìyẹn ṣe dandan láyé. Ọ̀rẹ́ni tó bá ṣe dandan máa rẹ́sùn gbà lójoojúmọ́ wá sí ìlú lọ́wọ́ Ọlọ́run ọba.
Orí àwọn keyboardist, orí wọn pé. K1 The Ultimate. Àǹfààní wà láti polówó ọjà yín lórí ètò wa. Ẹ̀yẹn send message sí Dayo Agboola Radio TV. Ẹ follow wọn lórí Facebook. Inú studio ń bí la wà, ibẹ̀ lẹ ti ń wò wá kétété. Àwọn náà jẹ́ kẹ́ ẹ máa rí wa, bàbá ló ń ta fúnra lára rẹ̀. Àyà wọn ń bẹ lókè, ó ń ṣètò gbogbo nǹkan. Ìjẹ́bi tí wọ́n ti ń ṣètò ìbẹ̀rẹ̀ yín náà wà bí? Ṣẹ́gun sílẹ̀ yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Àfilẹ̀ ìkíra wa kú iṣẹ́ látàárọ̀. Ẹ ti mọ orúkọ tèmi, ẹ lọ sórí Facebook, ẹ bá mi ń bẹ̀. Bẹ́ẹ̀ lórí YouTube, ẹ̀yẹn tẹ Ìbíyẹmí Olúwọlé, ẹ kú ìyànjú. Orí YouTube, ẹ kàn tẹ subscribe, ẹ máa máa wò wá direct.
Ta fẹ́ sọ ní àṣálẹ́ yìí ta fẹ́ fi gbara wa níyànjú, àǹfààní máa wà láti dá sí i.
Ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà. Àìtúnú bẹ mọ́ wá sí òun bẹ lọ́wọ́ Ọlọ́run ọba.
Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Ọba ìlú tó lànà tó lè ní. Àyìndé wá sí ìlú tó lọ́jọ́ gbogbo.
Òun ló gbáyé lọ́wọ́.
Alábínú àmọ́ sásí. Torí pé ṣe tèmi ọmọkọ́ làwọn mi àṣẹ Ọlọ́run ọba ní. Aborin máa fi yín fẹ́lẹ́dùmarè máa fògo fọ́lọ́run ọba.
Ẹ lè máa wò wá bẹ́ẹ̀ ṣe ń dráìfù lọ́wọ́ lọ síbi iṣẹ́ tiyín o.
Ọlọ́run ayọ̀ mọ́wó.
Ẹ kàn rọra fi fóònù yín kọ́ bí mọ́tò yín.
Bàbá wa ṣe tà wà máa
Ẹ ti wà lórí ètò náà nìyẹn.
Tètè bá wa ṣe. Ojú má ṣe tì mí o.
Ẹ rọra máa jó níbi steering seat yín.
Ẹ̀dá ló ń sáré. Ṣé bí final decision bẹ̀ lọ́wọ́?
Mr. Dixon àríyìn, ẹ káàbọ̀ sórí ètò. Welcome to our program.
Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́.
Ẹ̀yin tá a ti láǹfààní àti dárúkọ yín, amẹ́yẹ̀bọ̀ lápò yìí.
Láyé lójúmọ́ lè fi máa ṣe mí lọ.
Kó lè bá a dùn dáadáa. Torí ẹ̀ náà la ṣe wà ń bí. Lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín, mo ní mo lẹ́yẹ lápò. Ẹyẹ náà ò dẹ̀ ní fò lọ láéláé.
Ìpadàbọ̀ mi Elédùmarè.
Ní títorí ẹ̀yin olólùfẹ́ wa náà ni. Ṣùgbọ́n tẹ́yẹ bá ti fò lọ, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ o.
Torí wọn máa jẹ là ń wá. Ká má ṣe pàdé ohun tí ó jẹ wá. Ìwọ ló ní ká béèrè pé Elédùmarè wà bá wa pàṣẹ sí.
Kí ló mú wọ́ ronú ní gbogbo ìgbà?
Ajagun ṣẹ́gun. Ajagun ṣẹ́gun.
Ipòkípò tó bá rá bára rẹ láyé, máa fọpẹ́ fọlọ́run ọba.
Ṣé tèmi bàbá? Ọ̀rọ̀ wa kó dayọ̀.
Ìrònú máa ń pa nǹkan nínú àgọ́ ara wa ni.
Kójú má ṣe tì mí o.
Ìwọ sáà máa yan Ọlọ́run ọba lógo, kó máa wo nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Síbẹ̀ nìkan pẹ́ sá.
Má ronú mọ́, dìde ibi tó wà, máa múnú ara ẹ̀ dùn.
Bẹ́ẹ̀ làwọn kan sunkún àlàáfíà.
Mọ́mí Bọ́lá, kí ló dé?
Wọ́n wá sí ìwúlò tí bá wa pàṣẹ.
Ìrònú ti jẹ́ ẹ fẹ́ ṣera yín léṣe.
Ká ṣe wẹ́rẹ́wẹ́.
Orí ètò la wà, ẹ kú ìyànjú.
Àwọn lọ. Ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ.
Ẹ lọ jùjù.
Àní ká ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ.
Àwọn wo ni wọ́n fẹ́ bá lọ?
Ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká bá wọn lọ.
Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Olùwà ń bẹ̀. Mọ̀ bẹ́ẹ̀ ránṣẹ́. Látòjìdí ìlú lọ́hùn-lọ́hùn yẹn, ẹ̀ mọ ohun tí mò ń sọ. Odidi Nàìjíríà. Ṣé ń wò mí ni mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ojú. Tó bọ́ sẹ́ńkùlé ó lómi náà gbọ́dọ̀ nù.
Miss Abẹ́ní lórí ẹ káàbọ̀, aláṣọ òkè. Tẹ bá ti gbọ́ aláṣọ òkè lára orúkọ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe bí wọ́n ń taṣọ ni. Kò rí bẹ́ẹ̀ o.
Lọ́gbọ́n ni wọ́n orúkọ yẹn yé. Ẹ káàbọ̀ sórí ètò Mrs. Àbẹ̀ní. Àbẹ̀ní tí wọ́n ń tààyàn o.
Ìgbà tó yá.
Àbẹ̀ní gidi ni.
Ojú ọ̀run tó ṣú dẹ̀dẹ̀ o. Mo tún padà bọ̀, mo bẹ̀rẹ̀ sí ní o. Ìwọ nìkan kọ́, mọ́lálẹ́ ààyè fún.
Greediness ti fẹ́ pa ọ́.
Àìmọye ló ń bẹ̀ ọ́.
O fẹ́ mélé, o fẹ́ mélé, o fẹ́ mélé. Ìpínlẹ̀ òbára rẹ̀ já. Kò pé ọ òwò tí ò pé ọwọ́ ò sì fílẹ̀. Ẹ kú ìyànjú lè tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ọ̀rọ̀ lágbájá.
Dayọ̀ Agboola bàbá ló ń ta fúnra lára ẹ̀.
Tó lọ sí.
Wọ́n wà nìkan náà kàn ń bẹ̀yẹn wọ́n wò ó. Àwọn náà jẹ́ ká ẹ máa gbọ́ wa níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Àwọn náà wà ń di ẹ̀rọ. Kò tiẹ̀ síbi tá a fẹ́ dá bàtà wa dì mọ́. Gbogbo lẹ̀lẹ́ bí gbogbo ara ògiri ti kún fún wáyà. Àwọn tó ń so papọ̀. Ní títorí ẹ̀yin olólùfẹ́ náà ní kẹ́lẹ́ máa gbọ́ wa kedere. Ẹ kú ìyànjú, ẹ pẹ̀lẹ́, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Àǹfààní wà láti polówó ọjà yín o. Bóyá bàtà lẹ̀ ń tà ní. O fẹ́ polówó kúlíkúlí àbẹ́pà, àǹfààní wà.
Ohun àgógó nìgó, ayé má fẹnu pa mí.
Ẹ̀yin ṣíà program wa kẹ́ẹ̀dẹ̀ fìwé ránṣẹ́ sí wa. Ọlọ́jọ́ bí mo kí ọ kí ọ kí ọ kí ọ.
Gbogbo bí mo ṣe ń wí Ṣọlá ń
Wípé Ọlọ́run fi ọdún kan kún ọdún rẹ lónìí lánàá.
Mọ́gbọ́n làwọn ìyàwó ti tó tó àbúgbà o.
Ọwọ́ rẹ ó máa lò kìíní o. Ìwọ tí mò ń bá wí o ti mọ ara rẹ. Ọ̀rẹ́ mi pàtàkì.
Ibi táyé burú dé.
Ó ṣe pàtàkì gan-an.
Ìgbà kan tún máa ń wí wọ́n náà mú l'Amẹ́ríkà. Dr. Mọ́gbọ́n làwọn mi ọlọ́pàá.
Miss Adéoyè Títílọpẹ́.
Gbogbo aráyé tó fi concern tí gbogbo wọn sáré ń wá mi láti rí mi láti bí.
Ọlọ́jọ́ bí nìyẹn. Inú ẹ̀ ó máa dùn ní gbogbo ìgbà. Pẹ̀lẹ́ ń bi tó wà, kí ló ń ṣí lọ́wọ́lọ́wọ́? Mo mọ̀ pé wàá sì máa yayọ̀ ọjọ́ òbí. Gbogbo owó tó ti wọlé sínú àkáǹtì, àǹfààní wà láti pín sí méjì láti dá díẹ̀ sọ́dọ̀ èmi ń bí. Mi ò ní kàn kankan. Mo kú ọjọ́ òbí o.
Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú.
Kí ló ń ṣe níbi tó wà? Sọ̀rọ̀ lọ́rọ̀ ló ń sọ.
Tó dùn mí náà padà.
Yẹra ẹ wò kó tó méwu lọ́wọ́ fún ọ.
Ẹ dákun ẹgbẹ́ yẹ̀ wò.
K1 lélẹ́yìí. The Message.
Èmi á ṣe dandan láyé. Ọ̀rẹ́ni tó bá ṣe dandan máa rẹ́sàn gbà lójoojúmọ́ wá sí mi lọ́wọ́ Ọlọ́run ọba.
Ojoojúmọ́ lètò yóò máa dùn sí i.
Tó borí tó ṣe ń bẹ́ nìkan rí wo. Ìláyé lẹ́nu.
Ibi tẹ́ ẹ̀ lérò la máa mẹ́tò ìdí. Díẹ̀díẹ̀ là ń mẹ́yẹ bọ̀ lápò, ẹyẹ ò ní fò lọ.
Torí kí ni wọ́n ṣe dáadáa?
Kí ni wọ́n ń ṣe sọ́mọ làkejì ẹ̀? Ṣé burúkú ni àbọ̀ ń ṣe dáadáa tó ń gbọ́ tó lórin ń sọ?
Ayé máyà. Àwọn kan dẹ̀ ń sọ wípé kí làwọn ò fàyè sí, ìwọ dẹ̀ ń kólé ayé máyà tí òun kó wàhálà máyà.
Ó jẹ́ lálẹ́, ó jẹ́ lọ́sàn-án, ó ṣe lówùrọ̀.
Àwọn olólùfẹ́ nílé ìbáwí.
Ó jẹ́ lálẹ́, ó jẹ́ lọ́sàn-án,
Sẹ́yìn kì dádì mọ́lẹ̀ níbi tẹ́ wà ní.
ó ṣe lówùrọ̀.
Dádì mo lẹ gbọ́wọ́ sí yẹn lára mọ́mì, ẹ gbọ́wọ́ kún bẹ́ẹ̀.
Thinking about you, my love.
Ta ni wọ́n ń ronú pa ẹ̀? Ìfẹ́ kan ṣoṣo ló lè múni yege nínú gbogbo nǹkan. Ẹni tó bá fìfẹ́ hàn sí ọ, fìfẹ́ hàn sí wọn padà. Kọ́rọ̀ rẹ̀ ó lè bá máa já sáyọ̀ ní gbogbo ìgbà.
Mo rẹgbẹ̀rún máìlì nítorí olómi o.
Mr. Solomon Koka, welcome to our program. Ẹ kú ìyànjú. What are you doing there?
Mo rẹgbẹ̀rún máìlì o.
Ẹgbẹ̀rún máìlì mélòó ni wọ́n rìn?
Ẹ bá mi kí lórí mi o. Ẹ bá mi kí dàbí mi o. Ara mi wà lọ́nà wálé.
Ara bàbá wà lọ́nà o, káyà máa bò ń lé. Ẹ tètè kí fóònù yín mọ́lẹ̀, ẹ pé bàbá ẹ ní kí wọ́n clock out. Ara yín wà lọ́nà, ẹ má ṣèṣekúṣe pẹ̀lú ọkùnrin mi.
Tó dàbí ìfẹ́
Àwa kan ń sọ tiwa ní ìmọ̀ràn la fi ń gbára wa o, ẹ kú ìyànjú. Wọ́n ṣàlàyé má pè é dádì ẹ o.
Ó wá bó ṣe rí wá sí ìyẹn. Wọ́n tẹ bá ròṣẹ́ tó bá ròyà tó bá pẹran mọ́pọ́lọ́ mi.
Oríṣiríṣi ìfẹ́ ló wà, ìwo ni wọ́n ń practice ń tiẹ̀?
I just stop thinking about you, my love. Ọlọ́run bá mi o.
Ẹ̀rí báwa gan mú jó wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ètò.
Òtútù mú mi bọ̀ wálé olólùfẹ́ mi.
Lólùfẹ́ mi ń bi tó wà, òtútù mú mi, ara mi ń gbọ̀n.
Ara mi wà lọ́nà bọ̀ wálé olólùfẹ́ mi.
Mo ní ìdí iṣẹ́ yẹn, ara ń gbọ̀n gidigidi.
Olólùfẹ́ mi o. Òtútù mú mi bọ̀ wálé
Ara ń kú ti kún o.
olólùfẹ́ mi. Ara mi wà lọ́nà bọ̀ wálé olólùfẹ́ mi.
Ẹ gbé ọjà yín wá fún wa, máa bá yín polówó rẹ̀ dáadáa bẹ́ẹ̀ ṣe fẹ́. Bẹ́ẹ̀ fẹ́ kí wọ́n máa ra ọjà yín látòdìdí Malaysia lọ́nlọ́n yẹn. Germany wà lẹ́ńlẹ́, France wà lẹ́ńlẹ́ bẹ́ẹ̀. Káàkiri àgbáńlá ayé là á gbé yín sátẹ́gùn, á gbé yín sórí àtẹ́gùn. Owó péréte náà ni o.
I want you to take this for real.
Mr. Olóyè, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
If I'm in house to do it again, I love you, my sweetheart.
Mr. Muhyiddin Àyànkúnlé, welcome to our program.
And I'm going to do that till death do us part. There's nothing to me but love and you. I love you. It's really. I just stop thinking about you, my love.
Àwa lẹ máa máa wò lórí ètò yìí. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá, a ò ní fẹ́ lòmíì ṣe yín. Aago 4 gẹ́gẹ́ kẹ́ máa pàdé èmi lórí ètò. Èmi lẹ máa máa wò, ẹ̀yin lẹ máa máa wò mí. Àlùjọ lélẹ́yìn mújó.
Ẹ má jẹ́ kí ijó yín fast jù. Ẹ má gbàgbé pé ẹgbẹ́ mi sí lọ́wọ́.
Ẹnu fújì ní rẹpẹtẹ kọ́ bẹ̀rẹ̀ mú nọ́mbà.
Ẹ gbọ́ nǹkan.
Ẹnu fújì ní rẹpẹtẹ kọ́ bẹ̀rẹ̀ mú nọ́mbà ooo.
Àwa tá a wà lórí ètò gan-an ṣe là ń gbòdì mágàmí.
Ẹnu fújì ní rẹpẹtẹ
A ó máa ṣe o, àkókò gbà wá láàyè.
Fújì ní rẹpẹtẹ kọ́ bẹ̀rẹ̀.
Ẹ̀ṣẹ̀ ń lẹ́yẹ bọ́lá pò ní.
Mọ̀dé yìí fìbàdí jó bí ẹni jẹ lóto.
Àwa lẹ máa bá lórí ètò ní gbogbo ìgbà ní ọjọ́ Tọ́ọ̀sì láago 4 gẹ́gẹ́ sáago 4:30. Àwa náà ló máa máa já wa, ẹ̀yin náà ló máa máa jẹ́yìn. Àdé ká máa fi lè kíra wa
Máa jó bẹ́ẹ̀.
pé
Jọ̀wọ́ má ti dùn wẹ̀.
ó dàbọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ tún pàdé wa lórí ètò.